Gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Zabi.
Àbúrò gbọ́dọ̀ sún mọ́, àbúrò gbọ́dọ̀ sún mọ́. Orí ńlá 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 ńlá, orí ńlá ńlá ńlá, orí ńlá ńlá ńlá, orí ńlá ńlá ńlá, Ọlọ́run, orí ńlá ńlá mo fẹ́ ní kò sí ayé mi. Orí ńlá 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 ńlá, orí ńlá, orí ńlá, orí kágbà náà ní wọ̀, orí ńlá. Ní gbọ́dọ̀ sunkún aya mọ́, ní gbọ́dọ̀ sunkún ọmọ, ní gbọ́dọ̀ sunkún, ọgbọ́dọ̀ sunkún báyìí. Kẹ́kọ̀ọ́ lókun pẹ̀lú àtàlàfíà ogun, kí n di arúgbó jọ̀kújọ̀kú ní ọlá, kí n di arúgbó jọ̀kújọ̀kú ní oríire. Ọlọ́run ṣàánú fún mi o, àánú mi bá wà Ọlọ́run ṣàánú mi.
Ẹ má jẹ́ kí àwọn mùsùlùmí, ẹ má jẹ́ kán tàn yín, ẹ má jẹ́ kán parọ́ fún yín. Allah ère ni bá a ṣe sọ, 100%, kò sí rọ́ńbẹ́. Olúwa ilé Kaaba. Àwọn Lárúbáwá wọ́n ti máa ń sin òkúta kí Islam tó bẹ̀rẹ̀. Àwọn òkúta tó ń sìn náà ni wọ́n fi kọ́ Kaaba. Tọ́n bá rí òkúta, wọ́n máa kó iyẹ̀pẹ̀ jọ, wọ́n á mọ́, wọ́n á dẹ̀ pa ẹran, wọ́n á dẹ̀ tàwáàfù ẹ̀. Inú àwọn iyẹ̀pẹ̀ yẹn ni wọ́n mọ, ni wọ́n kó jọ tí wọ́n fi kọ́ Kaaba. Ẹ rí wípé wọ́n máa ń fi ẹnu kan òkúta. Òun náà ni arákùnrin náà fi ń fi ẹnu kan òkúta ara Kaaba yẹn. Ẹ má gbàgbé, wọ́n máa ń fi ẹ̀jẹ̀ pa Hajaratul Aswad. Ẹ rí pé ẹ̀jẹ̀ yẹn náà wọ́n máa fi ń pa gbogbo Kaaba yẹn, torí pé wọ́n máa ń sin òkúta, wọ́n máa ń bọ òkúta, abọ̀kúta ni wọ́n. Allah gangan olúwa ilé yẹn ni. Tó bá jẹ́ pé Ọlọ́run Olódùmarè ni àwọn mùsùlùmí fẹ́ sìn, wọn ò nílò láti lọ sí ilẹ̀ Lárúbáwá kan sọ pé àwọn fẹ́ lọ bá Ọlọ́run, torí pé ibi gbogbo ni Ọlọ́run Olódùmarè wà. Tó o bá kọjú síbí, ó wà ńbẹ̀. Tó o bá kọjú síbí, ó wà ńbẹ̀. Ibi tó o bá dúró sí, Ọlọ́run bá wà ńbẹ̀. Ibi tí mo wà, Ọlọ́run bẹ pẹ̀lú mi. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ibi tẹ́ ẹ wà, Ọlọ́run wà pẹ̀lú yín. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ sin Allah, ẹ ní láti lọ sí ojúbọ Allah. Ẹ ní tẹ́ ẹ bá lè dé ojúbọ Allah tó jẹ́ Kaaba, ẹ ní láti wà ní ilé tí wọ́n kọ́ fún Allah, kẹ́ ẹ wá yí orí kọ ojúbọ Allah. Táwa náà bá fẹ́ bọ Ògún, tógún bá wà ńlẹ̀, a ò lè kọ ẹ̀yìn sógún tá a bá fẹ́ bọ́. A ní láti dojúkọ Ògún ká dẹ̀ wúre nídìí Ògún. Ẹ rí i pé arákùnrin yẹn ó ń gbàdúrà, ó ń ṣàdúrà nídìí Allah, lọ́dọ̀ Allah, torí wípé olúwa àwọn Lárúbáwá òun ni àwọn mùsùlùmí ń sìn. Èdè Lárúbáwá nìkan dẹ̀ ló gbọ́. Gbogbo nǹkan tí arákùnrin yìí sọ, òfo ọjọ́ kejì ọjà, irọ́ lásán. Allah kò gbọ́ páà, kò gbọ́ nǹkan kan, torí pé ọmọ Lárúbáwá ló ní Allah, èdè Lárúbáwá ló gbọ́. Àwa ọmọ Oòduà la ní Ògún, Ṣàngó, èdè tọ̀dọ̀ tiwa náà ni wọ́n gbọ́. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, ère lásán ni. Paracetamol 10 naira ó lágbára ju Allah lọ.
Mo lè answer question yẹn o.
DNA kan lèèyàn kan bá ní. Tẹ́ ẹ bá bímọ, ẹ bímọ 12, tó bá pẹ́ yín lẹ ni wọ́n, tó bá lọ ṣe DNA àwọn ọmọ yẹn, DNA yín ló gbọ́dọ̀ appear ńbẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ádámọ̀ ní DNA kan, Éfà náà dẹ̀ ní DNA kan, àwọn yòókù yẹn ń boná ti wá.
Mo lè sọ pé báyìí lọ ti wá o.
Ìdí nìyẹn, kì í ṣe Adam and Eve ló bí gbogbo wa o. Human being are species. Bó ṣe jẹ́ nìyẹn.
Bí ẹ̀yin ní ìbéèrè ká tó máa lọ, a fẹ́ bọ́ sórí ètò, ẹ̀yin ní ìbéèrè.
Ẹ kọ́ last question fẹ́ béèrè ni pé torí mi ò fi bẹ́ẹ̀ kéwú, mo kàn lọ ilé kéwú ni, mo ò ṣe wòlímọ̀ kí n tó kúrò nílé kéwú. Wọ́n lè sọ fún wa pé nígbà tó lọ́ọ́ máa kọ́kọ́ dá àwọn mọ̀lẹ́kà, lọ́lọ́run kọ́kọ́ dá síwájú. So wá ní àwọn àbúrò máa sọ fún mi sọ àwọn sọ wọn pé èṣù, but wọ́n sọ pé kì í ṣe èṣù, pé iná ni wọ́n fi dá òun. Nígbà tó dẹ̀ fẹ́ dá Adam and Eve yẹn, ó sọ Ọlọ́run ní pé kó lọ mú.
Allah ò kì í ṣe Ọlọ́run, mo sọ fún yín.
Ẹ nǹkan tí wọ́n sọ pé ni ẹ́.
Èṣù kọ́ o, Sátánì o.
Èṣù kọ́, Sátánì ni o, Sátánì lẹ fẹ́ sọ. Kò ń ṣèṣù.
Satan.
Ṣàìtàn.
Pé kí wọ́n lọ mú iyẹ̀pẹ̀ wá. So gbogbo àwọn màláìka yẹn, kò sẹ́ni tó mú rí iyẹ̀pẹ̀ tó lè bu iyẹ̀pẹ̀, but angel tó máa ń pààyàn yìí, mo ti gbàgbọ́ mọ́ ẹ, ṣé màláìka tó máa ń pààyàn yìí, mo ti gbàgbọ́.
Orin Saheed Òṣùpá lẹ̀ ń kọ.
Àsàráìlù.
Àsàláìlù.
Orin Saheed
Òun nìkan ló rí iyẹ̀pẹ̀, ó dẹ̀ promise ilẹ̀ pé òun máa dá padà fún ní ìlọ́po ìlọ́po.
Irọ́. Ńbo náà ti rí Ńbo náà ti rí kà kán sọ ibi tó wà fún wa.
Àwọn àfáà yìí parọ́ fún wa jù.
Àfẹ́ tó bá nímọ̀ jù mí ló lè answer ibẹ̀ yẹn.
Bóyá tẹ bá ráàfáà tó lè kà fún wa, kó wá kà, torí kò lè ríbì kan kà.
Ah, unless tí n bá dé kó.
Ọ̀rọ̀ àsọdùn ni wọ́n ní kọ́lá kọ́lá rọ́bù khalil mọ̀láìkàtún ìníjà ìlú fìhálìdì alifatan. Gbogbo àwọn màláìka pátá wọn ò rí lẹ́bù rárá, àsàráìlú nìkan ṣo ló balẹ̀ ṣèpinnu wípé àléébù ló jẹ́ pẹ̀lú ilẹ̀ àti ikú. Àṣà àwọn ará Senegal ni, kì í ṣe tiwa ń bí. Ṣé ń gbọ́? Gbogbo àwọn ìtàn àrọ́dàrọ́dà inú tírà náà ti ń rí, wọn ò rí inú àdìsí, wọn ò rí inú Quran. Èmi náà lè dìde ǹsìn kí bẹ̀rẹ̀ sí kọ ohun tó wù mí pé àwọn èèyàn látorí igi àgbọn láti jáde wá. Àgbọn ló yes, ṣé bí mo kọ̀wé ni? Tó bá dẹ̀ di bí ẹgbẹ̀rún ọdún, àwọn èèyàn á dẹ̀ máa gbàgbọ́. Ìgbà tẹ́ni tó kọ́ ò sí mọ́, àwọn èèyàn tó máa jà mí yàn ò sí mọ́. So àwọn nǹkan tẹ́ ẹ máa ń gbọ́ ẹ bẹ́ẹ̀ náà, lẹ́nìkan ní òkú kan kú, kò wá bímọ sáyé. Ìgbà tí ò bímọ sáyé, àáfàá kan wá lọ bẹ̀, ló wá pàṣẹ fókú yẹn kókó ẹ̀ kó le, ló wá ń bóbìnrin yẹn sùn. Obìnrin yẹn dẹ̀ lóyún. Òkú ń báyàn sùn after many years tó ti kú. Ẹ jọ, ṣé ìyẹn ò tako? Ṣé orí burúkú ò máa bẹ́ni sọ̀rọ̀ yẹn jà? Ẹ dáhùn. So látọ̀dọ̀
Èmi ò believe pé yẹn ó lè ṣeé ṣe o.
That is ọ̀dọ̀ àwọn Senegal láti máa ń rí àwọn nǹkan yẹn. A rí many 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 other something. Èyí tó kù bí ńkọ́, tó dẹ̀ bẹ̀rẹ̀, ọmọ yẹn dẹ̀ bí sórí sàárẹ̀, ọmọ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí dàgbà fúnra rẹ̀.
Ẹ̀dá mọ́rú náà nù.
Ká mọ́rúná ẹni tó ń rẹ aró. Ṣe rí pé nígbà tẹ́ni yẹn máa pìtàn ara ẹ̀
Tó bá lọ ń kiri tó bá lọ ń kiri ọjà tó yúnú máa lọ ń kiri ọjà tó bí sí Katsina.
nígbà tẹ́ni yẹn pìtàn ara ẹ̀, nígbà tí bàbá lọ́fà pìtàn ara ẹ̀, ń bolo láwọn ti wá? Ẹ dáhùn sà.
Bàbá wo ni ẹ sà?
Bàbá mọ́mù Ọ̀fà, ń bolo sọ pé àwọn ti wá?
Ah, ti Farouk lèmi gbọ́ tó ní Kánò lòun ti wá.
Ẹ ṣe sùúrù, Senegal ní gbogbo wọn ti wá. Ìyá Kaola ń bolo ti wá?
Kaola náà, Senegal náà lòun náà.
Kaola ń bolo ti wá? They were from Senegal.
Senegal, Senegal.
Fúlàní ni wọ́n, Fúlàní ni wọ́n, but torí That is it.
Àwọn tó kó abanijẹ́.
Nítorí àwọn èèyàn ò ní ìmọ̀ yẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ṣe fà á tó ṣe ń fọ́nì lójú àwọn èèyàn. Bí ẹrú bá pẹ́ lé, alájọbí ni ó máa bú.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó bá dẹ̀ gbógun kógún, ó gbọ́dọ̀ pìtàn pìtàn.
Pàtàn kìtàn.
Lẹ́nìkan ṣe ń sọ pé oko Ìlọrin ní Ọ̀yọ́, oko Ìlọrin ní Ìbàdàn. Ó dìídì ju oko ní ó ti mọ̀ pé àwọn èèyàn máa dóhun lóhùn. Wọn ò dẹ̀ ń dá irú wọn lóhùn direct, wọ́n máa ń sọ̀rọ̀ gbá wọn lórí ni.
Ọ̀yọ́ yìí.
Ìlọrin ló ní Ọ̀yọ́ yìí.
Oko Ìlọrin ni.
Oko Ìlọrin ni.
Ká tó aṣọ Ìwó.
Ká tó wá sọ Ìwó.
Oko Ìlọrin lòun náà.
Oko Ìlọrin lòun náà.
Ó sì níbi tàn àwọn ti jẹ́.
Ó sì níbi tàn tí wọn náà ti jẹ́.
Ìtàn tí Ìwó lọ́fà tí wọ́n fi dá wọn Dákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ lẹ̀.
Ìtàn tí Ìwó lọ́fà tí wọ́n fi dá Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ lẹ̀.
Oko Ìlọrin lòun náà.
Oko Ìlọrin lòun náà.
Àwọn àgbàlagbà wọn máa.
Àwọn àgbàlagbà wọn, àwọn sì mọ̀ bẹ́ẹ̀.
Ibi tí àwọn àgbàlagbà ń lọ ńjọ́ náà.
Ibi tí àwọn àgbàlagbà ń lọ ńjọ́ náà.
Bóòlù Islam ò ti ní dé.
Gbogbo wa la rí báyìí wípé àwọn ọmọ àlè nìkan ló kù ní ẹ̀sìn Islam. Àwọn Fúlàní yìí ti rí wípé àwọn làwọn dominate Ìlọrin, wọ́n fẹ́ gba Ìwó, wọ́n fẹ́ gba Ọ̀yọ́. Wọ́n rí pé àwọn làwọn pọ̀ jù ní apá Ọ̀yọ́ àti Ìwó. Ibẹ̀ dẹ̀ ni Islam ti gbilẹ̀ jù lọ́ ṣe ń pa ìtàn.
Ẹni tó bá máa jogún kógún, wọ́n ní ó máa pa ìtànkítàn. Lọ́n ṣe ń pa ìtànkítàn yìí pé ó kó Ìlọrin, òun ní Ìwó àti Ọ̀yọ́. Ìtumọ̀ ẹ̀ ní pé àwọn Fúlàní táwọn ti dominate Ìlọrin, táwọn ti gba Ìlọrin, káwọn lọ dominate Ìwó àti Ọ̀yọ́ náà, káwọn lọ gbà á lọ́wọ́ àwọn ọmọ Oòduà kí wọ́n máa jẹ emir ń bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Ẹ̀sìn Islam wọ́n fi ń gbalẹ̀ ní 2026. Kéèyàn kan tó sì máa ṣe Islam, kó sì máa nígbàgbọ́ pé Allah lọ́lọ́run, níbo? Wọ́n gbé wá láti wá fi fa owó aago wa sẹ́yìn ni. Wọ́n fẹ́ fi gbalẹ̀ lọ́wọ́ wa ni. Wọ́n ti ń jí wa gbé lọ́yọ̀ọ́ báyìí. Islam ni. Ẹ̀yin èèyàn wa, ẹ jí. Irọ́ lásán ní Islam. Wọ́n kàn wá fi jà wá lógun ni, wọ́n wá fi gbalẹ̀ wa ni. Kò sínú ọkàn bí wọn kò sálùjọ náà. Àwọn Fúlàní kàn fẹ́ fi gbalẹ̀ ni. Tẹ́ bá lọ wo Quran, template ní ìlànà àti jagun gbalẹ̀ ni. Wọ́n máa gba agbára lọ́wọ́ yín, wọ́n á kó yín papá mọ́ra, wọ́n á máa pa gbogbo yín. Ẹ wá juwọ́lẹ̀, ẹ máa submit, wọ́n máa wá marginalize yín. Ẹ̀yin èèyàn wa, ẹ jí. Ẹ̀sìn Islam òfò àti àdánù ni. Ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe ni kẹ́ ẹ máa bá wọn ṣe. Ẹ má ṣe fààyè gba ṣẹ̀ríà lórí ilẹ̀ yín. Ẹ kúrò nínú ẹ̀sìn Islam. Ẹ̀sìn òfò ni, ẹ̀sìn àwọn Fúlàní ni, ẹ̀sìn àwọn ọmọ àlè ni. Ẹ jí, ẹ má sùn. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
Mú àfa kan wá.
Ohun tá a sọ fún wọn yìí lásán, wọn ò nídìí láti béèrè nǹkan kan mọ́.
Ego kan kẹ ẹ ní ìdá ti súnmọ́ wọn torí àwọn ọmọ wọn, kí ni wọ́n fẹ́ máa sọ fáwọn ọmọ gangan báyìí?
Ah, wọ́n kírun.
Ohun tó wá máa sọ náà nìyẹn pé sàárè ni ẹnìkan kú sí, okú ẹ̀dẹ̀ ńlẹ̀, ó dẹ̀ bóbìnrin sùn. Àwọn ọ̀tàn burúkú tẹ́tí ò gbọ́dọ̀ máa gbọ́ ojú màálùú 16.
Ẹ ní ìdá
Ẹ má bínú sà. Màmá Fago, ẹ má bínú, ẹ dákun. Ẹ mọ̀ pé ó ti ṣe díẹ̀ tí mo ti ń nàka pé mo fẹ́ wí gbólóhùn kan àbí méjì, pàápàá sí etí bàbá wa tí wọ́n bá sọ̀rọ̀ látàárọ̀. Bàbá, ẹ má bínú, tó ṣe bí òwe níwájú yín. Ẹ sọ wípé àbọ̀rọ̀ là máa sọ fọmọlúàbí, tó bá ti dénú ẹ̀ yóò dodidi. Bàbá sà, ẹnìkankan ò gbọ́dọ̀ sọ fún yín bẹ́ẹ̀ ti dàgbà tó yìí wípé ìran tí ẹ tọ̀ wáyé tó jẹ́ ìran tí ó bí yín, tẹ́lẹ̀ tọ́ka sí pé inú ìran yìí ni mo ti jáde, ìran Yorùbá, kó wá sọ wípé ìran míì dáa ju ìran yẹn lọ lójú yín, kẹ́ ẹ sì gbà pé à lóòótọ́ ni ó yẹ kí ìran míì dáa ju ìran yẹn lọ, ìran tẹ́yìn ti jáde. Ẹ sà, ẹ máa kọ́ alẹ́ kọ̀ọ̀kan, ẹ máa sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ fẹ́ júwe ibi tí ìran ti ń bọ̀, ẹ wá ń tọ́ka síran míì, kì í ṣèràn yín. Tí adẹ́dàá bá fi lè sọ pé òun gba inú ìran kan yàtọ̀ sí ìran yín bá yín sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé alábòsí ni irú adẹ́dàá bẹ́ẹ̀, àbí ká tiẹ̀ jẹ́ pé kẹ́ ẹ mọ̀ wípé ṣé kò dá ẹ̀yin pé ni. Nígbà tí Allah ń sọ̀rọ̀ nínú Kùránì, ìtàn Saudi nìkan ló wà ń bẹ̀. So nígbà yẹn, àwọn ìran Yorùbá tí wọ́n ń ṣẹ̀mí, kí ló dé tí ò sí tán wọn níbẹ̀? Àwọn India tí wọ́n ń ṣẹ̀mí, kí ló dé tí ò sí tán wọn níbẹ̀? Àwọn China tó ń ṣẹ̀mí nígbà yẹn, kí ló dé tí ò sí tán wọn níbẹ̀? Imagine kí wọ́n sọ wípé Allah ní 99 name, kó a mọ̀ sọ kọ Yorùbá kankan bẹ̀, kó mọ̀ tiẹ̀ sí ní tẹ́lẹ̀ fún kọ Yorùbá jọ ń bẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé irú ọba bẹ́ẹ̀ ò lè jẹ́ ọba yín, ọba alábòsí bẹ́ẹ̀ kò lè jẹ́ ọba yín. Mo fẹ́ já wọn tán ni, ẹ má bínú o. Bàbá mi sà, ká sọ wípé bóyá ẹ̀yin ni ẹbí àǹtí mi tí wọ́n gbé fóònù sí yín létí, àtèmi náà àti bàbá tí ń dá yín lóhùn látàárọ̀, ẹ wá fi poison sórí tébù ní yàrá, mọ́jèlé, sọ́rí, ẹ wá fi mọ́jèlé sórí tébù ní yàrá, ẹ wá bóde, ẹ wá lẹ ti sọ pé ẹ ti sọ fún wa pé mọ́jèlé ni o, ká mọ́ débẹ̀ o nígbà tá a wà lọ́mọ kékeré tá a dá nǹkan kan mọ̀. So Allah sì fi igi èso tí ó ba ayé Ádámù àti Éfà jẹ́ àti àwọn àti gbogbo ìran wọn jẹ́, ó sì fi tì wọ́n níbi tó dá wọn sí. Kì í sọ ọba tèmi ò lè jálábòsí báwọn. Ọba tó ti dá iná kó tó dá àwọn èèyàn tó sọ pé òun ó kó sínú iná. Ẹ tí ì fẹ́yàwó dépò pé ẹ bímọ, ẹ ti lọ ra pa bílálà bílálà tẹ́ fi máa na ọmọ tẹ́ ẹ bá bílẹ̀. Irú òbí wo nu? Ẹ ti dá iná tí àwọn èèyàn wọ̀ ọ́ lẹ̀, ẹ tí ì dá àwọn èèyàn gan.
So Aláwù sẹ́rí Kùránì yẹn, wọ́n fọ́ ọmọ ẹ̀ ní ìtàn ìjàpá àti yánníbo ni. Ìwé kan bẹ tí bàbá mi mẹ́sàn lẹ́ẹ̀kan tó ń pè ní Ògbójú Ọdẹ Nínú Igbó Irúnmọlẹ̀, oníkùmẹ̀kùn bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kàkó bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹlòmíín máa rò pé bóyá ìtàn yẹn ṣẹlẹ̀ lóòótọ́ ni, pé bóyá wọ́n lọ jagun nínú igbó kan ni, bóyá wọ́n lọ pẹran nínú igbó kan ni, bóyá ṣọdẹ lọ nínú igbó kan ni. Irọ́ dẹ̀ ni. Ẹnìkan ló jókòó tó ro irú orí tó tó báyẹn nínú ìwé yẹn. Ẹ̀rí sísẹ̀ntẹ̀lé ló tó tí ò sẹ́ni tí ó ka ìwé yẹn tí ò ní sọ pé káre. Káwa náà wá sọ pé ìtàn ilẹ̀ wa ni ìtàn kàkó oníkùnmẹ̀kùn yẹn. Ta ni ó sọ pé, ta ni ó kàwé yẹn tí ò ní sọ pọ́kùnrin ló kọ? Á òótọ́ ló máa jẹ́. Ìwé lásán ni, story book lásán ni. Ìtàn ilẹ̀ Lárúbáwá nìkan ni, kò sí ìtàn ilẹ̀ yín bẹ̀, kò sí ìtàn ilẹ̀ Yíbò ń bẹ̀, kò sí ìtàn ilẹ̀ Haúsá ń bẹ̀. Bàbá, ẹ má bínú sà, àwọn tó wà nítòsí wa ni mo dárúkọ yẹn. Ẹ̀yà wọn yàtọ̀, ìṣe wọn yàtọ̀. Tí ẹ bá gba Yíbò lálejò lọ́jọ́ 2, ẹ ti mọ̀ wípé kí á eléyìí kì í ṣe Yorùbá, torí pé ṣe ẹ̀ máa yàtọ̀.
Elégbèje Àdó.
Elégbèjì àdó mẹ́mẹ́ ṣe bàbá mi. So bí ìṣe wa ṣe yàtọ̀ yẹn tí ò jọra wọn yẹn, ẹ wá wo gbogbo ẹ̀yà, ẹ wo ìrè èdè tí Elédùmarè dá sí ayé, mélòó lẹ rò pé ó lè tó? Bí ìṣe gbogbo wọn ṣe máa yàtọ̀ nìyẹn pátá. Kán wá sọ wípé ìṣe ilẹ̀ Lárúbáwá, bọ́n ṣe ń ṣe nílẹ̀ Lárúbáwá ń ti tiẹ̀, èdè wọn, bọ́n ṣe ń jẹun, bọ́n ṣe ń wọṣọ, kí Muhammadu ò tó dé, kán tó bí Muhammadu rárá. Kán wá sọ pé bẹ́ẹ̀ ni kí gbogbo ẹ̀yà tó yàtọ̀ yẹn wá máa ṣe kárí gbogbo ayé. Ó yẹ kó bá yẹn ó mọ̀ pé torí òun bá pé a máa ṣiṣẹ́, a máa máa ṣiṣẹ́. Torí òun bá pé, ó yẹ kó mọ̀. So tá a bá wá ń ṣiṣẹ́, àṣìṣe lásán kò bún wa, yóò tún wá fi wá síná. Ṣé ẹ rí i pé ẹnìkan ló jókòó tó kọ kinní yẹn? Bàbá mi, ẹ̀yin lẹ bí wa sà. Olódùmarè tó dá yín, mo fẹ́ gbé yín dọ́dọ̀ ọba tó dá yín nìyẹn. Mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Aláwù tó sọ̀rọ̀ nu Kùránì kọ́ kò lè jẹ́ Yahweh tó sọ̀rọ̀ nu Báíbù. Ẹ jẹ́ kí n wá já yín sọ́dọ̀ ọba tí ọba adẹ́dá yín. Ó ní wípé ẹni tó máa dá ẹ̀yin bàbá mi bẹ́ẹ̀ ṣe pé lórí tó ìtẹ́ ẹ mọ́, bẹ́ẹ̀ ṣe lè tọ́ ọmọ méjì, mẹ́ta, mẹ́rin tán fi tayọ láyé, tán fi dèèyàn, tán fi dọmọ lójú yín, bẹ́ẹ̀ ṣe gbọ́n tó yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé adẹ́dá yín kò yẹ kó ní bẹ́ẹ̀ ṣe júwe, ó yẹ kó tóbi ju tẹ̀lé júwe lọ. Kùránì sọ wípé yóò wá jókòó sórí àga àlẹ́ àràsí, orí ló fi dólé àbẹ́dì. Bíbélì sọ wípé ó wá bímọ, nígbà tó wá bímọ, òun náà wá ní bàbá, òun náà wá lọ́mọ. Adẹ́dá tàwa irọ́, ó yẹ kó ju bá ń lọ. It will be a slap to the face of that adẹ́dá tó bá yẹ pò ń lo àti gbogbo drama yẹn. So adẹ́dá títí yín, wọn gbọ́dọ̀ júwe ẹ̀ fún yín, kò gbọ́dọ̀ níjúwe. Tẹ́ bá ti mú bàbá tí champion tán bá yín sọ̀rọ̀ yìí, tẹ́ bá ń wò wọ́n lọ́ọ̀kan lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀, tẹ́ dá wọn mọ̀ kó jẹ́ pé àwọn lólórí ẹbí ilé yín, lẹ́yìn ọdún 10, ọdún 15 tó bá tẹ́nìkan bá béèrè nípa àwọn, yẹ kẹ́ lè júwe wípé báyìí ni wọ́n ṣe rí. Ta ni adẹ́dá yín jọ lògbà? Ta ló rí rí? Ta ló ṣe kí ni tó wá sọ pé báyìí ló ń ṣe rí fún? Kò tún wá sọ pé bóun ṣe rí yẹn ó bá gbogbo wa lára mu, ó wá jẹ́ ìran kan ló bá lára mu, gbogbo ìran yòókù ó yàtọ̀ sí titi wọn. Kò lè já adẹ́dá yín. Adẹ́dá yín jù bá yẹn lọ. Ibi tádẹ́dá yín wà, ojú ò lè júwe ẹ̀. Inú sánmọ̀ ló wà o? Rárá o. Ilẹ̀ ẹlẹ̀ ló wà o? Rárá o. Inú atẹ́gùn ló wà o? Rárá o. Òun ní bómi ṣiṣẹ́? Rárá o. Adẹ́dá wá jù bá yẹn lọ. So adẹ́dàánú Kùránì, inú Bíbélì, ó ní tẹ́ ẹ bá fẹ́ bóun sọ̀rọ̀ èdè la, tẹ́ bá fẹ́ sin òun, àfi kẹ́ ẹ máa ṣe bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, kẹ́ ẹ máa ka èdè Lárúbáwá. Tẹ́yìn sì sọmọ Lárúbáwá, bó lẹ́sẹ̀ kọ́ ṣe ẹ lè ṣèdè Lárúbáwá bíi ìran Lárúbáwá? Ṣé yóò wá gbọ́ dáadáa bá ń bi tẹ́ bá ti ń fi káàpé kọ́? Ọ̀tọ̀ ní tẹ́ fẹ́ pé, ọ̀tọ̀ ní tẹ́ ń pè. Ṣe ẹ̀dẹ̀rú pẹ́ ń bá dẹ́dà yín sọ̀rọ̀ náà nu? Kò lè já dẹ́dà wa. Adẹ́dà wa jù báyẹn lọ, ó kọjá àròyìn. Kábíyèsí Olódùmarè, ẹnu yín lè kó yẹ kó ti máa jáde sáfáwá tẹ́ ẹbí kẹ́ ẹ máa fi dá wa lẹ́kọ̀ọ́. Ẹ bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yẹn fún wa o. Ẹ sì ní àsìkò òrùn tó kù lókè ó ta sọ gbẹ. Ẹ máa ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn àǹtí wa tí wọ́n wà lọ́dọ̀ yín yìí o, kán máa mọ̀ wípé Olúwa wọn kọjá ẹni tí wọ́n lè sọ wípé ó wà níbì kan.
Ìgbà tó wrong nínú sánmọ̀, nínú Bíbélì, ó tún ní ìdí láti turn sí ọmọ kókó sínú obìnrin kan, kóbìnrin kan wá la tán, kó wá bí Ọlọ́run títí yín.
Ifá ìrántí sọ fún wọn pé Ọlọ́run yẹn ó lọ́wọ́ méjì, ọwọ́ ọ̀tún o.
Ah, nínú Kùránì, ó sọ pé òun lọ́wọ́ ọwọ́ méjì lápá ọ̀tún, ó lóun lójú, ó lóun lẹ́sẹ̀, ó lóun lẹ́nu, òun lóun létí. Ah, irọ́, kò lè jọ́ lọ́run yín nù sóńfẹ́nu ẹ jẹun ní.
Lẹ́lẹ́dùmarè tó dá wa.
Ah, irọ́, irọ́, irọ́. It will be a slap to the face of your creator kó jẹ́ pé òun ló ń àti gbogbo drama yẹn. So adẹ́dàá yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ má fi adẹ́dàá yín sípò tí ẹnìkan lè ṣe. Ẹ sọ pé ó ń rí náà, ẹ ṣebí àǹtí wa tó dún wájú yín náà rí náà. Ṣé ń tẹ́wàá fi máa ká adẹ́dàá wa náà nù, tẹ́wàá rò pé ẹ ti kì adẹ́dàá tiwájú wa ń lọ? So má bínú, ká má bàa gbà so.
Christianity wá fix nínú ilé ayé wa? We need to ask because ó ti dé point tó jẹ́ pé a lot of ọmọ Yorùbá, they cannot think critically. A book is thinking for them. Wọn ò mọbi táwọn ti ń bọ̀, and when you don't know where you're coming from, o ò lè mọbi tó ń lọ. And that is why we have to go back to the roots. Facebook actually reminded me, was it like 2 years ago? No, Facebook reminded me last year of a post that I made 5 years ago of back to the roots. So tẹ́ bá rí mi tí mò ń lo #BackToTheRoots, back to the roots, ó ti wà ńlẹ̀ tipẹ́. So tá a bá mọ ibi tá a ti ń bọ̀, we cannot know where we're going. And that is why there's a lot of chaos. Torí pé ẹlòmíì ti gbé culture titi ẹ̀, spirituality titi ẹ̀, religion titi ẹ̀, irọ́ titi ẹ̀, ó ti wá tà fún wa. No, we no go gree, sẹ́. I we no go gree, sẹ́. So we need to go back to the roots. Torí táwa bá ti ń function, if Yoruba land was already functioning, what exactly was Christianity supposed to fix? Kí ni wọ́n wá fix? Àwọn èèyàn tó ti ń gbé lórí ilẹ̀ wọn, tó ń ṣe rere, tí wọ́n jí nǹkan kó lọ́dọ̀ àwọn bàbá wa, tá a dẹ̀ tí mọ Jésù gbà yẹn, tá a tí mọ Yahweh, tá a tí mọ Allah. So what did they come to fix? Because they've told you that your ancestors were defective. They've told you that there was something wrong with your ancestors, right? Because if there's nothing wrong with you, you don't need fixing. So kí ni Christianity wá fix nínú ayé wa? We can't continue to just have churches and mọ́ṣáláṣí, mosque and all that, all those BS nonsense filtered all over our cities, all over our streets. Tí ò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe. Kí ni value of the churches that need all littered around our country today, our nation today? When people are in poverty, there's insecurity in the land. Ẹlòmíà wá ní ẹ, why are you talking about religion? What about the government? Ibi tá fi priority wá sí ni. They said we should meditate on your book day and night. Kí ni God yín lè ṣe? Ṣebí God yín jí òkú dìde in the Bible. How come all of a sudden your God that was so powerful in the Bible, your God that was so powerful in Yoruba movies, all of a sudden kò gbọ́ nǹkan kan? All of a sudden, ó di deaf and dumb. How come? A máa béèrè now. Ah, gọ̀ kó ṣe gbogbo wa lè gọ̀. That's the thing. You can't have millions of people, ọmọ Yorùbá, kí gbogbo wa wá sùn ká kọrí síbì kan. No. Some of us a máa gbéná wojú yín, a dẹ̀ máa béèrè question. Those questions tó jẹ́ pé ẹ̀rù ń bà yín láti béèrè, we are going to ask it. So kí ni Christianity wá fix? Kí ni nǹkan táwọn pastor ń ṣe lénìí tó jẹ́ pé if we don't have pastors and alfas in our society, in our nation, tó jẹ́ pé nation wa ò fi ní move forward torí àwọn pastor? Kí ni nǹkan táwọn pastor gbé wá sórílẹ̀-èdè wa tá à ní tẹ́lẹ̀? Kí ni value tó ń gbé wá sórílẹ̀-èdè wa? Ṣé òun ṣe pé olóṣó ń pọ̀ sí ni? Ṣé òun ṣe pé àwọn tó ń pààyàn ń pọ̀ sí ni? Àwọn onírọ́ ń pọ̀ sí ni? Ṣé òun ṣe pé ìlú ń bàjẹ́ sí ni? Ṣé òun ṣe pé corruption pọ̀ sí ni? Because we a lè gbé nǹkan kan dání, nǹkan kan tó foreign tí ò ṣe nǹkan kan fún wa. Every year you need to, tẹ́ bá fẹ́ ṣe nǹkan, if you made tó bá fẹ́ ṣe nǹkan, you need to come back to that thing if you have a goal and say, okay, every year Is this goal working? Right? We need to ask ourselves pé goal tá a ṣe yìí, àwọn strategies why ṣó ń work? So ṣé Christianity ṣó ń work? Àwọn pastors tó ń gbé fún yín yẹn ṣó ń work? It's not just kẹ́kọ̀ọ́ máa pariwo kẹlẹ́ ń lọ revival. You are causing pollution, noise pollution. Ẹlòmíì ò lè sùn torí pé church kan ṣe fẹ́ ṣe service. Ẹlòmíì ò lè sùn torí kò kárí àlùàlá tí ò mú nǹkan kan bá, tí ò bá kankan dé tó fẹ́ fi kó wa lẹ́rú. So ẹ̀kan ní wá sọ pé Jesus said, read Psalm. No, we are asking you about something that is working. Kí ló ń ṣiṣẹ́? We need proof. Don't tell me to go and read Psalm kìíní kan. Kí ni gbogbo Psalm yín bá dé? That psalm should have worked when they went to your churches and they were buying people right there. Ṣé wọn ò pe Jésù ni? Kò gbọ́ nǹkan kan náà. Kò gbọ́ nǹkan kan. Ṣé understand? Ah, kì í ṣòpònú now. We are real people, so we are looking for real nǹkan tó work, real solutions. Ẹ̀yẹ́ bí kẹ́rẹ́ máa ní ẹ pray about it. Àtìgbà wo la ti ń gbàdúrà?
Pé a ti máa yé wa díẹ̀díẹ̀ nsìnyí. Gbogbo àwọn tó ń béèrè nígbà yẹn pé ṣé léyìí ló kàn, ṣé tọ̀hún ló kàn, ìyẹn lè máa fi mọ̀ ẹ́ pé léyìí gangan àní tá a bá mọ̀ eléyìí làbá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ kí ẹnu àwọn ọmọ kóòtù ojíire kókókó kò jọná ká tiẹ̀ máa rí bíi 60. Òun náà lélẹ́yìí àti wàá ń fẹ́rù àwọn bàbá wa yìí sí. Ah, aláfẹ́rù àwọn bàbá wa yìí sí, káwọn náà máa jáde lọ́tún lọ́sì so that àwọn ẹni tá à ń sọ yìí á lè máa ṣàgbéjẹ́ mọ́wọ́, á lè mọ̀ wípé ọ̀rọ̀ wípé a fẹ́ bàlú jẹ́ kọ́ leléyìí, ọ̀rọ̀ wípé a fẹ́ dàlúrú kọ́ leléyìí, ọ̀rọ̀ wípé aláwa nínú oko ẹrú ọkàn àti oko ẹrú ọpọlọ ni, àlọ́rọ̀ wípé kí orúkọ ìran wa kó má parẹ́ ni, àní ọ̀rọ̀ wípé kí ló máa sọ lẹ́yìn wá ọ̀la èmi àti yín tó bá di ọjọ́ ọ̀la táwa náà bá di ancestors, iṣẹ́ wo la ṣe sílẹ̀, ṣé rere ni tàbí èyí tó dáa ni? Ṣá wà nínú àwọn tó sọ wípé kò lè dáa, ẹ jẹ́ ká máa ṣe lọ bó ṣe wà náà, ẹ bọ́lá òun ṣe sẹ́ pé ó máa rí nìyẹn. Elédùmarè tiwa ò ní bóyá máa rí nìyẹn, torí kò rí bẹ́ẹ̀ nígbà àná. Bẹ́ẹ̀ náà ni tó bó tí mistake bá wà, ó di dandan ká tún ṣe. Òun ni eléyìí mi ò tí ì yí padà. Very Dark Lady, Dr. Zabby,